Mà ṣe o, ó mà ṣe o. Eléyìí ọba adániwáyé, kí Elédùà má jẹ́ kí gbogbo abiyamọ fojú sunkún ọmọ o. Kí Elédùà kó bá wa dá àwọn ọmọ wa sí. Ifeanyi Adeleke, ìyẹn ọmọ gbajúgbajà olórin tàkasúfèé ní David Adeleke tí gbogbo ayé mọ̀ sí Davido ló jáde láyé. Àná ọjọ́ Monday nìròyìn aburú náà já gbogbo àwọn èèyàn láyà nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri orí ẹ̀rọ ayélujára pé Ifeanyi ọmọ ọdún 3 náà ti jáde láyé. Àgbọ́sọgbànú nìròyìn ọ̀hún jẹ́ fún gbogbo èèyàn, pàápàá àwọn olólùfẹ́ Davido. Gbogbo wọn ni wọ́n ń béèrè lọ́wọ́ ara wọn pé ṣé lóòótọ́ ni ohun táwọn ń gbọ́ nípa Ifeanyi yìí. Ṣùgbọ́n nígbà tí yóò fi di ọwọ́ ìrọ̀lẹ́, kíní ọ̀hún ti hàn sí gbogbo èèyàn pé Ifeanyi ọmọ kékeré, ọmọ ẹlẹ́jẹ̀ tútù lọ́rùn náà ti jáde láyé. Lójú ẹsẹ̀ ni gbogbo àwọn olólùfẹ́ Davido àti gbogbo àwọn olólùfẹ́ orin ti ń kí i, tí wọ́n ń bá a kẹ́dùn ikú tó pa ọmọ rẹ̀ yìí. Ibi tí kíní ọ̀hún wọ Davido lára dé, ó ká lára, ó sunkún kíkorò gẹ́gẹ́ bí abiyamọ. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ aburú náà ká Chioma ìyàwó rẹ̀ náà lára. Àwọn méjèèjì bara jẹ́ nítorí ikú òjijì tó pa ọmọ wọn yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, láìpẹ́ yìí ni ìfẹ́ Davido àti Chioma tún gbóná girigiri, tí ọkùnrin olórin tàkasúfèé ọmọ bíbí ìlú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun náà sì ra mọ́tò olówó ńlá fún ìyàwó rẹ̀, ìyẹn láti fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé òun mọ rírì ìfẹ́ tó ní sóun. Gbogbo ibikíbi ni wọ́n sì ti ń rí àwọn méjì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kódà pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ni wọ́n fi ṣayẹyẹ ọdún kẹta ìgbéyàwó wọn. Ṣùgbọ́n ohun gbogbo ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ohun tí ẹ̀dá kò mọ̀, Ọlọ́run ọba nìkan ló mọ̀ ọ́n. Ìròyìn ká Davido lára, bẹ́ẹ̀ ló wọ inú eegun ara Chioma ìyàwó rẹ̀. Àdúrà tá ń gbà ni pé kí Ọlọ́run kó bá wa rọ Davido àti ìyàwó rẹ̀ Chioma lójú. Kí Ọlọ́run kó má jẹ́ kí wọ́n rí irú ìṣẹ̀lẹ̀ aburú báyìí mọ́ nínú ẹbí wọn. Kí Ọlọ́run kó bá wa dáwọ́ aburú dúró. Àwa náà lójú tó lé akẹ́dùn pẹ̀lú Davido àti ìyàwó rẹ̀ Chioma. Elédùà ọba adániwáyé yóò tù wọ́n nínú. Ọlọ́run yóò jẹ́ kí ọmọ náà wá sanjọ́. Irú aburú báyìí kò dẹ̀ ní wọlé sọ́ọ̀dẹ̀ wọn mọ́. A kí wọn pé wọ́n kú àtẹ̀mọ́ra. Aburú ò ní ṣe gbogbo wa o, gbogbo wa a kò ní mọ sàárè ọmọ.